Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Kò dùn mọ́ ọmọ àlè Abọ́dẹrìn, kò dùn mọ́ nínú, torí pé òun fúnra rẹ̀ ò gbélé ayé ṣeun rere. So ìwọ tó bá wà pẹ̀lú yàn, let me tell you, ìwọ tó bá wà pẹ̀lú yàn, tẹ́niyẹn tó bá pè ní ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀, àbí sister ẹ̀, sister ẹ̀, brother ẹ̀, brother ẹ̀, tó bá rí i pé o ti ń ṣoríire tó ju expectation ẹni yẹn lọ, máa fura, kó dẹ̀ máa wojú, máa wo body language, kó máa wo advice tí ẹni bẹ́ẹ̀ bá ń fún ẹ. Ẹ gbọ́, máa fura, kó máa wojú, kó dẹ̀ máa wo advice tí ẹni bẹ́ẹ̀ bá ń fún ẹ. Gbogbo wọn rẹ́rìn pé, "I'm happy for you, my junior sister. I'm happy for you, my sister. I'm happy for you, my àbúrò." It's a lie. Ènìyàn ayé ò fẹ́ ní fọ́rọ̀ àfi orí ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó bẹ Ọlọ́run kéèyàn ju òun lọ lẹ́yìn ìyá èèyàn o. Ìyá èèyàn nìkan ló máa ń ṣàdúrà pé ọmọ mi, wàá lówó jù mí lọ, wàá nípò jù mí lọ. Àbúrò ẹ̀ gan ò fẹ́ kó dájú òun lọ. Oníkálukú ń sáré bó ṣe máa ga ni o. Ẹ̀gbọ́n ẹ̀ ò dẹ̀ fẹ́ jẹ́ kó gbérí jù òun lọ. Oníkálukú sáré bó ṣe. Ìyá tó bí ẹnìkan, only your mom. Ọkọ mi gan fẹ́ kíyàwó ẹ̀ gbérí jù òun lọ o, especially Africa. Ìyàwó mi dẹ̀ fẹ́ kọ́kọ́ gbérí jù òun lọ, òun náà fẹ́ ní tiẹ̀, kọ́kọ́ ní tiẹ̀ ni. But ìyá ẹnìkan is only your mom, your mother ló máa gbàdúrà pé mo fẹ́ kó jù mí lọ. Ṣọ́rọ̀ mi yé yín? Ìyá wa wẹ̀ lẹ́jà rí mọ́mì. Ìyá ẹnìkan, your mother, ló máa sọ pé you will live long than me, you will prosper than me, you will do this than me, and it's from her heart, because ìyá ni pé kọ́mọ ẹ̀ jù lọ, àdúrà ìyá ni. Ṣé ti yẹn now? Esabod ṣàdúrà fún Ìyá Ìbàdàn lórí Facebook ní ọdún náà náà nígbà tí Ìyá Ìbàdàn ń ṣí ṣọ́ọ̀bù. Ó ṣàdúrà fún, ṣùgbọ́n ṣó dénú bọ̀? Ìyá Ìbàdàn fúnra, nítorí pé tìmùtìmù kẹ́gbì dà sínú ni Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ojúlarí ìfẹ́ òde kùn. Ṣó ti yẹn? Látìgbà tó ti wá rí pé woman yẹn ṣí ṣọ́ọ̀bù yẹn, ó kọ́kọ́ fún wọn bíi one week, 2 weeks kó fi relax. The third week báyìí, she come for her. Ó wá fún woman yẹn gidi ni ìpè ìwọ ṣé irin fọn kọ́ wọn ẹ̀ fọn ni òun tòun wà nù ṣọ́ọ̀bù pákó nílùú òyìnbó, more than 40 years tóun ti travel out, ṣọ́ọ̀bù pákó lòun rùn, òun upgrade. Ìjọ wo ni wọ́n dé lábẹ́ òun? Ìgbà tí Ìbàdàn bẹ̀rẹ̀ sí ní máa taṣọ, inú yàrá kan ló wà ní Canada gbà yẹn, wọ́n máa ń tò sórí pẹpẹ báyìí. Ẹ mọ̀, woman yẹn, wọ́n tún bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn earring kan, pẹpẹ díẹ̀díẹ̀ báyìí. Ah, lójú ayé òun, ó dẹ̀ gbérí bẹ́ẹ̀ yẹn. Ah, ó dẹ̀ gbérí bẹ́ẹ̀ yẹn just like that. Ìjọ wo ló dé? Máa bá tiẹ̀ jẹ́ kọlẹ̀. That means òun rí ìbò àwọn èèyàn mi lábẹ́ mi nìyẹn. Báwo ló ṣe ṣe tí èmi ò rí ṣe? Àti gbà yẹn ló ti gbógun ti woman yẹn. Bọ̀yá Ìbàdàn ò fura, torí màámi màámi tó ń pè ó sì kọ́ fojú wọn. Ṣọ́rọ̀ mi yé yín?
Níjọ́ kan náà sọ pé tó bá tẹ̀ máa kọ story wá kọ ọ̀rọ̀ àwọn mi pé Esabod, tẹ́yìn tó bá fẹ́ kọ story mi, mo sì láwọn aṣọ tí mo fún yín tẹ̀ ń kó, gbogbo àwọn pàǹdà tẹ̀ ń kó sétí ní Turkey ní ọrùn, gbogbo èmi mo kó fún yín náà.
Yèyé amúlùdùn ni o. Ṣé ti ń gbọ́? Ṣé ń gbọ́? Díẹ̀ ní ó ṣe attack arábìnrin yìí. Òun nìyá Àbàdàn àfi ń ṣèrègùn pé gbogbo àwọn kólókóló tó máa ń so máa já lọ́rùn. Ee, àbàwá ṣe nǹkan o, kéèyàn lo 40 years nínú ìbò, kó dẹ̀ máa ń lo kólókóló ajá, gbogbo kólókóló ajá tó ń so máa já lọ́rùn. Ìyá Àbàdàn láwọn làwọn kò fún ẹ. Ẹ sádọ́gì àṣẹ olórí burúkú ẹ, olórí burúkú bùsọ̀bùsọ̀ ẹ, òòrò owó ra kólókóló kólókóló tí yàrá òun bá Ìyá Ìbàdàn jà, ṣùgbọ́n kólókóló tó kó fún ẹ, ṣe bó máa ń dáná sun táwọn èèyàn bá fún ẹ láṣọ, tó bá fún ẹ ní àwọn nǹkan, ó máa ń sọnù, ó máa ń dáná. Kílẹ̀tọ̀ dáná sun kólókóló tí Ìyá Ìbàdàn fún ẹ, èso èṣì tó fún ẹ, olófun àgbáyé ẹ. Ó kàn sí ń dùn mí bí Ìyá Ìbàdàn ṣe ń lo ẹ fún ẹ. Ó ń dùn mí gan-an, ó ń dùn mí bí Ìyá Ìbàdàn ṣe ń lo ẹ fún ẹ. Ẹ ó deserve respect now. Ẹni tó bá ní, ẹni tó bá mọ yìí wúrà là ń ta fún. Ẹni tó bá deserve respect, we give them respect. If you deserve, they should disrespect you.
Kí wọ́n wọ̀ ìyá ẹ̀ ńlẹ̀ tuurutu, kọ́ tìka bọ̀ ìyá ẹ̀ lóbò bó ṣe pàtẹ òbò sórí Facebook níjẹta yẹn. They will do it for you. Bí Ìbàdàn ṣe ń lo ẹ fún ẹ yẹn, ó ń ṣe bíbí kiri Ìyá Ìbàdàn, kiri Ìyá Ìbàdàn. Wetin happen na? Wetin? Ẹ pé wèrè lórúkọ náà, wèrè lélẹ́yìn ní inú àkìtàn lélẹ́yìn náà, everybody ló ń dàgbẹ́ sórí ẹ̀. Àkìtàn ní Tòkunbọ̀ sọ́kàwé ní latrine ní ẹ̀tọ́ síbẹ̀, ẹ̀dà sílẹ̀, ẹ̀yàgbẹ́ ẹ̀dà sórí ẹ̀, ẹ̀tútọ́ sí lára, ẹ̀kọ́ kẹ̀lẹ̀bẹ̀ sí lára, ẹ̀fọn mú ẹni ẹ̀fínú lára. Tọmọ yín bá yàgbẹ́, ẹ̀dà lé lórí. Àkìtàn ní, àkìtàn ní Tòkunbọ̀ Abọ́dẹrìn, àkìtàn ló jọ lójú tèmi. Bó bá sì wù mí, mo sì máa putọ́ sí lórí. Tó bá wù mí, tí bá fọ bọ́nu lémi, máa domi ẹ̀ lé lórí. Nǹkan tó bá wù mí, mo ṣe lè ṣe. Èkísà ni, àkìtàn ni, dustbin ni. Ẹ wá ń respect ẹ ń jẹ́ pẹ́pẹ́ gbá gbogbo lẹ́nu lẹ́yìn kẹdà lé lórí, ẹ wá ń lo ẹ fún ó lọ fà o.
Ìwọ last week Sunday, aṣọ mi ni. Ṣẹ́yìn ò ronú pé mi náà ti ṣe yín lóore?
Ṣó ń gbọ́? Ẹ sádọ́gẹ̀ lẹ́kìsà. Ìyá Ìbàdàn ti kúrò lọ́dọ̀ ẹ̀ ń ṣe àti kọjá ọdún 3. Aṣọ tárábìnrin yẹn fún ẹ, olófo, olòṣì, ẹ òrówó raṣọ míì torí ò láṣọ rẹ lórí ìkọ́. Àwọn ọmọ òfò tó tara ẹ jáde, ó ti bọ́ta kó sọ pé aṣọ ọrùn mi yóò, ọmọ mi ló rà fún mi. Ẹ sádọ́gì, àwọn ọmọ òṣì, àwọn ọmọ òfò, bẹ̀rẹ̀ látòrí àkọ́bí ẹ tó ti rárí ayé tínà ẹ kò sóríire rí débi pé ó máa raṣọ fún ẹ rí. Ó bọ́ta rí wípé ẹ wá aṣọ wo, tínà ló ra o, àràṣọ tánà rà fún ẹ rí débi ilé kan tó ti ń kú lọ onígbaná. Àárí kọ́kọ́ rà fún ẹ rí, àfi gbogbo kan tó bá rà fún ẹ lórí Facebook. Olórí burúkú tí yóò jèrè ọmọ tó fẹ́ jèrè ayé, olófo. Àfi kó wá máa lo aṣọ tí Ìyá Ìbàdàn ti rà fún 3 years ago. Oúnjẹ wọn ọ̀tá ẹ̀ tó kú bọ̀ nìkan ló máa ń jẹun ọ̀tá, kò dẹ̀ kí n yó Coca-Cola ni. Òun nìkan ló máa ń jẹun ọ̀tá. Ó bá Ìyá Ìbàdàn ṣó ti dọ̀tá ẹ̀? Kí ló ń wọ aṣọ ẹ̀ fún? Kí ló ń wọ aṣọ ẹ̀ fún? Olòṣì.
Ẹ rántí pé mo ti ṣe yín lóore?
Kò lè rántí.
Ẹ rori ọjọ́ kan mọ́ mi.
Ẹ tó ti sínwín.
Pé kó wá parọ́ fún yín. Ẹ gbọ́ voice mi tó pọ̀ tí wá sọ pé Ìyá Ìbàdàn sọ pé ẹ ní pé ps yín ẹ ó ń dọ́mọ ẹ̀. That's
Ìyá Ìbàdàn, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ṣe rí tí èèyàn bá attack me, if you attack me due to what you have heard about me, you are my enemy. Ọ̀tá mi ni ẹ́, àbí ọ̀tá ẹni mi. Báwo mo ṣe sọ pé ẹni yẹn ó hate mi, ó kàn ń wá any opportunity láti strike. Tòkunbọ̀ òwúlẹ̀ nífẹ̀ẹ́ yín láti ilẹ̀, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ ẹ̀ dẹ̀ lè dábẹ́lẹ́bi torí wọn ò fìfẹ́ tọ̀. Ṣọ́rọ̀ mi yé yín, Ìyá Ìbàdàn? Ẹ sádọ̀ gidigbolugi yóò fò olè ọ̀fọ̀n ìgárá ọlọ́ṣà àkọ́bí aníní kò nífẹ̀ẹ́ yín. Mr. Túndé ńlẹ́jàre. Ṣe rí gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ̀ yẹn, gbogbo wọn pátá ló ń jẹ lẹ́sẹ̀. Kò sẹ́ni tó súnmọ́ Ẹ́sádọ̀gì tí ò jẹ lẹ́sẹ̀ rí. Àwọn ọmọ ẹ̀ gan, oúnjẹ wọn lójú, oúnjẹ wọn lára. Kámbọ̀sì bọ́ sí ẹ̀yìn, kámbọ̀sì bọ́ sí ẹ̀yìn. Gbogbo red light yẹn ló ti fún yín. Kò sẹ́ni tó súnmọ́ Tòkunbọ̀ tí Tòkunbọ̀ kì í fún ní green light ẹ̀, red light yẹn o, pé mi ò like ẹ, mi ò nífẹ̀ẹ́ yàn. But ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ yẹn ni ìfẹ́ yẹn máa ń fọ́ yín lójú, ẹ̀ kì í rí látara tiẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Òun ló fi ń wá gbogbo avenue láti bá yín jà. Bódà ṣe rí opportunity pé wọ́n ní Ìyá Ìbàdàn sọ pé ó strike immediately, because ó ti pẹ́ tó ti fẹ́ bójú yín jẹ́. Ó kàn ń wá nǹkan kan tó máa mú dání ni. Ṣọ́tí yín ká ní kò rí ọ̀rọ̀ yẹn mú dání, ó sì máa rè yín mọ́ra tí ó sì máa tó máa fi rí ọ̀rọ̀ kan tó máa lò against yín. Kò dìgbà téèyàn bá ṣàbínú ẹni kó tó ro nǹkan tí ò dá nípa èèyàn ọ kó tó báyàn jà. Inú níbí ni òkọta ìmọ̀ wá wù. Ẹ sádọ́ọ̀gì bó ṣe wà yẹn, kò sí ẹnì kankan tó nífẹ̀ẹ́. Àwọn tó ti òbo ẹ̀ jáde gan kò nífẹ̀ẹ́ wọn, torí tábí amọ́kọ bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, kò ní gbin ẹ̀fọ́ ìkà sílẹ̀ tó mọ̀ pé àwọn ọmọ òun máa jẹ́, òun wà láyé, òun ò sí láyé, àwọn ọmọ ẹ̀ máa jẹ́.
Ojú ayé rẹ̀ làwọn ọmọ ẹ̀ ti ń jẹ ẹ̀fọ́ ìkà yẹn. Ẹ̀fọ́ ìkà ni Tòkunbọ̀ Abọ́dẹrìn gbìn sílẹ̀. Abiyamọ tó bá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, níjọ́ tó bá ti wọ ọlá ìjọ kan pé à ìjọ kan ìjọ kan máa wà, àwọn ọmọ yóò bá ní rí mi mọ́, kò ní gbẹ̀fọ́ ọ̀ka débi pé àwọn ọmọ ẹ̀ máa lọ ká, torí pé kò nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ ni. Ó ń gbìn ẹ̀fọ́ ìkà, ó ń gbìn ẹ̀fọ́ ìkà, kò dẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí ní ká. Ẹ̀fọ́ yẹn sì ń wù díẹ̀díẹ̀ bọ̀ ni. Ṣó ti yẹ yín sìn? So kò nífẹ̀ẹ́ ẹnì kankan àti èso tó ta rẹ̀ jáde, ara ẹnìkan ló nífẹ̀ẹ́. Lẹ́sìn máa ń rí i pé àfẹ́mí, àfẹ́mí, àfẹ́mí ló máa ń ṣe. Ṣó ti yẹ yín sìn? Àfẹ́mí, àfẹ́mí òun ló máa ń ṣe. Gbogbo àwọn wèrè, àwọn asíndẹ, àwọn olófo, irú ẹrú Yínká arọ yẹn, ṣe mọ̀ pé wọn ò lè gé ẹsẹ̀ lára èèyàn kó rò bóun máa gbẹgbẹ́ pé mọ́. Ibi tó máa belong sí náà nìyẹn. Ṣé ìgbéyàwó lẹ̀ ń lọ ni àbí party lẹ̀ ń lọ, ibi àjọyọ̀ lẹ̀ ń lọ, lẹ́fẹ̀ẹ́ rárá ọmọ ta ló fẹ́ tì wá, ta ló fẹ́ tì lórí wíṣì ẹ̀? So ibi tó lè múlé sí nìyẹn, tó máa lúgọ sí nìyẹn. Níjọ́ tí àsìkò ẹ̀ bá ti expire, tí Tòkunbọ̀ fẹ́fẹ́ lòmíì di ìjọ ẹ̀ ló máa sọ àṣírí ẹ̀ fún yín bí. Àṣírí ẹ̀ dẹ̀ làwa dẹ̀ máa fi báyé ìyá ẹ̀ jẹ́. Àníwò pé torí pé ó járọ, a máa lọ fún ìyá ẹ̀ gan. Ṣẹ́rí arọ ẹrú Yínká yẹn, níjọ́ Tòkunbọ̀ wá ti gbé àṣírí ẹ̀ síta pẹ̀lú bó ṣe wà lórí wheelchair yẹn, bó pẹ́ bóyá Esabod sì ń bọ̀ wá fún. Ikú nìkan ni ò ní jẹ́ k'Esabod wá fún. Ìyẹn ẹrú Yínká yẹn, arọ yẹn, arọ tó yẹ pé Esabod kú lè nìyẹn, máa sọ pé àṣírí ẹ̀ bò. Ṣùgbọ́n tí Tòkunbọ̀ ò tí kú, ó sì ń bọ̀ wá fún un. Àṣírí ẹ̀ tó bá dẹ̀ dà síta, òun la máa fi pa. Ṣe mọ̀ pé ó ti kú láti ẹsẹ̀ désàlẹ̀ àti ibi pàpàpàtẹ òbu ẹ̀ wá sí òkè làwa máa make sure pé a drain. Ṣé kan tí mo sọ yé yín? A máa make sure pé a drain ẹ̀ pẹ̀lú àṣírí ẹ̀ tí Tòkunbọ̀ bá dà síta. Ibi ni máa wà. Ó lè pẹ́ lójú yín, ó lè pẹ́.
Always the problem. When will you Lord refrain from protecting this woman, Esabod and her evil people? Wàhálà tí wọ́n nìyẹn. Yes, kóòtù àǹtí Ìyábọ̀, kóòtù mi fẹ́ dárúkọ ẹni tí èèyàn bá ti àti ẹ̀ bá ti wà. Tó ti yé yín? Tó bá ti wà, kò sẹ́ni tó bú Esabod lórí ìkànnì yẹn, lọ bèrè dáadáa. Mo máa ń ṣàyà gbàǹgbà jáde.
Bẹ́ẹ̀ni, ṣó ti ń gbọ́?
Mo bú ẹyin jú Olódùmarè tí ó ṣẹ̀mí torí Esabod. Àwọn ìyá méjì kan wà ní UK, ní Amẹ́ríkà, mo pè wọ́n lólè, àwọn àti Tòkunbọ̀ lórí Esabod.
Ṣé ń gbọ́?
Kò sí ẹni tó bú Esabod tèmi kìíní yóò jáde. At the end of the day, wọ́n ní pé ta ló rán ẹ níṣẹ́?
Ẹrú Yínká, ṣó ń gbọ́? Aláṣetì tí ó ṣàṣe làrí, ẹrú abirùn arọ arọ Yínká, ṣó ń gbọ́? Ìyá Ìbàdàn ṣe jù ẹ lọ. Wọ́n fowó ṣe, wọ́n fara ṣe, in fact wọ́n tún fẹ̀mí ṣe láti lè satisfy alágànná Esabod. Sórí gbogbo tí wọ́n ṣe yan kábírùn ni ẹ́, o ò tí ì ṣe tó Ìyá Ìbàdàn. Ẹrú, o ò tí ì ṣe tó Ìyá Ìbàdàn. Ìjọ títò kú bàbá wa fún ẹ, kábíyèsí Elédùmarè, àwọn ọmọ ẹ wọ́n á kábàámọ̀ pé wọ́n tara ẹ wá sílé ayé, torí nǹkan tá a máa ṣe fún ẹ lórí media yìí, ẹ̀mí ìyálà ìyá ẹ, ẹ̀mí ìyálà ìwọ náà ṣì máa lọ kó sórí 10 million bridge. Ṣé pé 10 million bridge lolúwẹ̀rí máa gbóòjò fẹ́ lọ kó sí? 10 million bridge ni wàá wá, ni wàá fẹ́ lọ kó sí, torí ẹ̀sìn yẹn àwọn make sure pé ó pọ̀. Ẹrú arọ arọ Yínká, ẹ̀sìn yẹn àwọn make sure pé ó pọ̀.
Wọ́n ní o ti bọjà woman yẹn jẹ́ jù, o ti bọjà woman yẹn. ₦30 million pa fún oṣù 9 tá à ń pè lóṣù. Mi ò lè lajú lẹ̀kẹ́ máa bá yé PS jẹ́.
Ṣe ti ń gbọ́?
Èmi ni mo gbé wa, kò ń ṣẹ̀yìn lẹ́ ẹ̀ rí e lórí títì.
Now, Ìyá Ìbàdàn jẹ́ kó máa yé wa pé àwọn làwọn gbé POS wá sọ́dọ̀ ẹ̀sà òfò, ẹ̀sà òṣì, ẹ̀sà orí burúkú, ẹ̀sà ìpayín keke, ẹ̀sà ẹkún, ẹ̀sà olè, ẹ̀sà ọ̀fọ̀n, ẹ̀sà wèrè, aṣiwèrè nínú àwọn abiyamọ. Wọ́n làwọn lọ gbé POS lọ bá. Kì í ṣe pé POS ló lọ bá ẹ̀sà shit, ẹ̀sà òfò, ẹ̀sà dog, ẹ̀sà ajá.
Wọ́n ní àwọn kọ́ POS kan ló lọ bá Tòkunbọ̀, àwọn làwọn mú POS lọ bá ẹ̀sà idiot.
Lẹ́tà sí yín, ẹ lè reject ẹ̀ ń gbàtàgbé wá fún yín. Wọ́n ti gbá ìmọ̀ye onílẹ̀ wá fún tẹ̀ reject.
Now, ìgbà tí Ìyá Ìbàdàn gbé POS lọ bá ẹsẹ̀ ọ̀bọ, ẹsẹ̀ olófo, látìgbà tó ti sọ pé òun gba advert, kò gbarú owó bẹ́ẹ̀ yẹn rí. Wọn ò fi irú owó bẹ́ẹ̀ yẹn lọ rí lórí social media yìí. A kò máa sọ pé òun olówó bùsọ̀bùsọ̀. Ìgbà tó rí offer tí màá yẹn fẹ́ gbé fún ₦5 million for a start fún advert, ó di ìdìgbòlugi ni. Ẹ lọ wo show yẹn lọ́dún náà lọ́hùn. Ó ń sínwín ni, ó bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò. ₦5 million àti go fún advert. Ó bẹ̀rẹ̀ sí ní sínwín tó ń ká bòròbòrò tó sáré gba advert yẹn. Ṣó ti yẹn?
Kí ló tẹ̀ reject ẹ? Ẹ fẹ́ pọmọ ọlọ́mọ ni.
Kò lè reject ẹ̀. Ìyá Ìbàdàn tẹsàbọ̀dì, gbogbo gbà tẹ́yìn tó POS yẹn wá sínú láìfẹ́ Esabod, ó ti tọ́ fún Ẹsàdọ̀gì. Gbogbo ayé ti rí pé ewé òfò, ewé òṣì ló ń ta, irọ́ ló ń tà náà. Ẹsàdọ̀gì tó ń ta ewé kọ́mọ yín má bàa mú gbó, tọmọ ẹ̀dẹ̀ fagbáná. Ẹsàdọ̀gì tó ń ta ewé love come back to me. Òun ìyá tó bí Ẹsàdọ̀gì fúnra rẹ̀, single ló bá kú. Tòkunbọ̀ Abọ́dẹrìn náà, age of 25 years lọ́kọ́ ti filẹ̀ tó fi wọ 63, kò rọ́kùnrin gbé sílé. Ewé òde ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n ní ẹni máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lámáwò. Àkọ́bí ẹ̀ náà, látọdún tọkọ ti kú mọ́ lórí, ó di igi eléèrà ni. Tó bá ti dolé ni wọ́n á gbé jùlẹ̀. Oríṣiríṣi kò lè sọ body count tó ti fi do. Ẹni kìtìnà kó wá sọ body count ẹ̀ tó lórí burúkú. Ẹ̀sàdọ̀gì tó interview ọmọ dámì yẹn, tó bá yẹ pé ìyẹn náà ṣí èrè ọmọ dámì, ọmọ dámì tó yẹ pé àwọn ọkọ tí yẹn ti dé òjẹ́ kọ́pọ̀lọ́ ẹ̀ ṣiṣẹ́ ẹ. Ọmọ dámì yẹn, ayé dámì tó fẹ́ Portable yẹn, ayé ẹ̀ sì dájú ayé àkọ́bí Ẹ̀sàdọ̀gì lọ. Ẹ̀sàdọ̀gì òfìjọ́ kan wá gbé àkọ́bí ẹ̀ wá sórí social media yìí pé àkọ́bí owó, kí ni àléébù ẹ o táwọn èèyàn fi ń du ẹ, tó fi gbé ẹ jùlẹ̀, tó fi ẹ́ ń sọ̀kò àṣetánì? Tó bá ti du ẹ, wọ́n á sùn ẹ rúgúrúrúgúrú, wọ́n á flush ẹ dànù. Kò sẹ́ni tó dótínà tó kì í flush ẹ. Ìgbẹ́ ọkùnrin dótínà, ó fẹ́ padà wá do ẹ̀ṣẹ̀ ni. Tókunbọ̀ Abọ́dẹrìn ò gbà àkọ́bí ẹ̀ wá kó sọ pé èèyàn mẹ́rin ló ti do ṣaláṣẹ́wó ni. Kò ṣe ọmọ dámì burúkú yẹn, ọmọ dámì, àwọn ọmọ kéékèèké tó yẹ pé wọ́n ti lò wọ́n mọ́gbà yẹn, òun ló wá grant interview lọ́wọ́ ìyàwó rẹ̀ yóò ṣì yóò fò ẹ́. Kálọ́ ọmọ dámì yẹn gbọ́n ni, ó yẹ kó sọ fún pé Sádọ̀gì sórí ẹ̀ ò burú nígbà tó béèrè question yẹn lọ́wọ́ ẹ̀. But ẹ̀yin ọmọ tá a bá dúró gbẹ̀kọ́ lẹ́nu ìyá yín. You send me message. Which message? Are you sure you send me message? Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ bá dúró gbẹ̀kọ́ lẹ́nu ìyá yín, ṣọ́ọ̀tì yẹ yín, tẹ́ ẹ̀ bá ti dúró gbẹ̀kọ́ lẹ́nu ìyá, ìta ló máa ti kọ́ yín. Òun ló dífá fún ìdá báṣì tó fi ń rìbù gbogbo yín. Nígbà tí ìyá yín bá dáná, tí ìyá yín bá ń dáná ńlé, ìyá yín wọ́n á pè yín kẹ́ dáná ńlé, kẹ́ fojú sí oúnjẹ. Ẹ máa lóko kiri bí olòṣì, ẹ máa lóko kiri bí olòṣì. Ẹ wá dàgbà tán, ẹ mọ̀ náà dá. Wọ́n á sọ fún yín pé ẹnìkan ti gba ife o lórí Guinness record o, ló bá ń kọ́ yín ní cooking class. Cooking tí ìyá tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ ráyè kọ́ lọ́wọ́ ìyá yín lọ́fẹ̀ẹ́, ṣé ẹ̀ máa fowó kọ́ńsìn? Ẹ̀yọ́ ọmọ òfò, kì í ṣọ̀rọ̀ tẹnu. Tó bá ní kémi àti ìdá bá sì jẹ kájọ ṣe cooking competition, máa nà ya ẹ̀ pa. Mo fi Elédùmarè búra, máa nà ya ẹ̀ pa nínú kádánná. Bọ́ tí bàtà ẹ̀dúró gbẹ̀kọ́ lé ẹ̀kọ́ tí ìyá máa kọ́ yín tẹ́ máa fojú sí, ẹ ti ń fi 100,000 kọ́ bá ṣe ń dáná, 200,000 kọ́ online classes. Nígbà tó rí yín ti burú, ó kọ́ dẹ̀ máa lé kiri. Àwọn ìyá ò kọ́ yín bá ṣe ń dóko, bàbá ò kọ́ yín bá ṣe ń tuẹ̀ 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 kọ́ bọ́dí tuẹ̀ tuẹ̀ bó ṣe ń mú okó. Ìyá àwọn ìyá yín ò kọ́ yín jókòó kọ́ o pọ̀, gbogbo ẹ̀ lẹ́lọ́kọ́. Ṣùgbọ́n bá ṣe ń dáná tí ìyá máa pè yín pé wọ́n á kọ́ bá ṣe ń dáná, wá jókòó tí mi kò máa wo ẹ máa lóko kiri, òbò yín á máa rẹ́. Ní ìsìn dàmbá ń ṣì, ó ti ń kọ́ yín cooking class. Ẹ̀yin olófo, ọmọ òfò, ẹ jẹ́ àmà sọ̀rọ̀ wa lọ, ká má divert. Ẹ̀ ń gbádùn mi. Ẹ̀sàdọ̀gì kò gbé àkọ́bí ẹ̀ wá rí. Third born ẹ̀ tó jóbìnrin, wọ́n ti dó yẹn pa. Wọ́n dó débi pé wọ́n yọ wù ọmọ yẹn ẹ̀ẹ̀mejì ní Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn ṣẹ́yún fún ọmọ yẹn. Anna tó wà lọ́wọ́ ẹ̀, Anna tó wà lọ́wọ́ ẹ̀, obìnrin méjì, ọkùnrin méjì ní Tòkunbọ̀ bí. Obìnrin àkọ́bí ẹ̀, ìyẹn ti ráre ayé, ọkọ kú mọ́ lórí ni. Ọkọ ń kú, kò sẹ́ni tó dún ọmọ yẹn tó ń kú. Ìyí tí ò bá kú sọ̀rọ̀ á kú lákùsáyé. Èyìnbó tó dogún padà, ó fi kú ṣèfàjẹ́ ni. Obìnrin ẹlẹ́ẹ̀kejì tó tún bí, Wọ́n fẹ́ẹ́ dó yẹn pa. Ẹ lọ bèrè ayé lọ́wọ́ Starboy tó wà láìláńdì. Ordinary Starboy, kì í ṣe Wizkid o, kì í ṣe Wizkid o, kì í ṣe Wizkid là ń sọ o. Àní Starboy Island ìpè yẹn kàn kọrin pé ṣòro ṣòro ṣàrà ṣòro ṣìrò ṣìrò, ó fi dún ọmọ Tòkunbọ̀ pa. Inú mọ́tò ló do mọ́. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló fún ọmọ Esabod lóyún. Esabod ò mọ̀ pé Starboy yẹn ló dún ọmọ òun lóyún. Ó fẹ́ wá báyé bọ̀bọ̀ yẹn jẹ́ ni bọ̀bọ̀ yẹn bọ́ ta pé Esabod, mo mọ̀ pé tó bá mọ̀ mi ò ní ṣe ṣòó fún mi. Èmi ni mò ń dún ọmọ ẹ lóyún tó ń ṣẹ́yún fún lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Esabod ló ṣẹ́yún fún obìnrin kejì ẹ̀ tó bí, third born ẹ̀ lóbìnrin. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣẹ́yún fọ́mọ yẹn. Kò dẹ̀ fi ijọ́ kan wá sọ rí pé ẹ fi tèmi kọ́gbọ́n o. Àbẹ́ ẹ̀rọ àwọn ọmọ yìí, ó kàn lọ ń gbóyún wá gbóyún wá ní o. Mi ò mẹ́tọ́ ń fún lóyún, kò fíjọ́ kan sọ rí. Ó máa bí Esabod ṣe sínwín yẹn, ó máa ń bo ọmọ ẹ̀ láṣìírí ni. Àwa mú àwọn ọmọ ọlọ́mọ, àwa sọ pé òun fẹ́ fi rọ́bà tiwọn jẹ́. Àní lajúlẹ̀ tí ẹ máa bàjẹ́ tọmọtọmọ ẹni tó kún bá bọ̀dẹ̀ rẹ̀, tí ẹ máa bàjẹ́, tí ẹ máa wọ́wé, tí ẹ máa rìn lọ ní lórí social media. Ò ní ṣẹ́hun tó dàjẹ́, ò ní ṣoríire. Bóyá sọ pé òun fẹ́ máa fi rọ́bà ayé àwọn ọmọ lọ, àwọn ayé àwọn ọmọ ẹ máa bàjẹ́ kọ̀dẹ̀ pẹ̀lú òótọ́. Esabod ògbé yẹn náà wá o. Ọmọ ọkùnrin kan tó tún wá kù tó ti òbò òṣì ẹ̀ jáde, ayé yẹn ti bàjẹ́, kò bẹ́gbẹ́ pé bí kí yẹn jẹ gbaná lẹ́nìí, kó mọjà lọ́la, kó lọ sẹ́wọ̀n, kó jalè wálé yẹn. Ó ń jalè kiri ní bí olòṣì. Òun nìkan náà ló bí olè, òun ló bí gàrà ọlọ́ṣà, òun ló bá ṣẹ́wó, òun ló bí ṣẹ́yún ṣẹ́yún, òun ló bí àwọn tó ti lò táyé wọn ti bàjẹ́. Òbu ẹ̀ náà ló ti jáde. Ẹ náà wo bo òṣì tó gbé sórí social media, òbu ẹ̀ náà ti pínyìnkì àti wáyé àwọn ọmọ ẹ̀gán ti bàjẹ́. Ẹ̀ ń gbọ́ mi now? Ọmọ yìí Tókunbọ̀ òfìjọ́ kan wá sọ ọ́ o, kó wá ṣoṣo fáwọn ọmọ ẹ o, ipa ẹgbà àwọn ohun òjèrè ọmọ o, òun wáyé lásán o. Àgàngán sàn jù lọ, torí àgàn máa nífọ̀kànbalẹ̀. Tí àgàn bá ṣe dáadáa sọmọ lọ́mọ, ó dandan kọ́mọ lọ́mọ tọ́jú ẹ̀ náà. A ti rí àwọn ìyá tó jẹ́ pé ẹnu lọ́ fi ń bí àwọn ọmọ tó dẹ̀ ṣe dáadáa, àwọn ọmọ dẹ̀ ń tọ́jú ẹ̀dẹ̀ nímọ̀ pé àwọn kan ló bí àwọn ọmọ yẹn. Àgàn sàn ju Esabod lọ tó bí àwọn ọmọ tí ò jèrè. Tó ti ẹyin, mo dẹ̀ dúpẹ́ fún Elédùmarè pé Elédùmarè ò kì í ṣọba alábòsí. Bí Tòkunbọ̀ ṣe ń fi àwọn ọmọ ọlọ́mọ pa àwọn ìyá wọn lẹ́kún náà lọ́lọ́run fi àwọn ọmọ tiẹ̀ pa lẹ́kún. Tó bá kó òun nìkan behind the camera, ó máa ń sunkún kíkorò lórí ọmọ. Bó ṣe wà yẹn, ipe táwọn ọmọ ò bá ra nǹkan fún, káwọn ọmọ tiẹ̀ dáná fún kó jèrè ọmọ. Àwọn ọmọ ò dáná fún rí, bí kò máa dà frozen food. Olófò táwọn ọmọ ìwọ kíṣìrì kọ́ tiẹ̀ gbómi tí ìkaná fún rí, kò ṣe rí. Olófò olòṣì, kò ní dáa fún ẹ, ó ní kú síbi táṣọ ẹgbẹ́ wà. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Ẹ fẹ́ kọ́mọ ọlọ́mọ 30 million per annum. Ṣé ìbílẹ̀ gan sọ 30 million? Ìbílẹ̀ tó ń talẹ̀ 150 million per plot, tó ń talẹ̀ 200 million per plot, ṣó fún yín 30 million? Ẹni tó ń talẹ̀ 500.
Now, nígbà tí ìyá Àbàdàn tí PS contact wọn kọ́ bá wọn polówó tó lọ gbé fún Tòkunbọ̀, tọ́jọ́ sọ̀rọ̀ 5 million, Esabod gbà, torí kò rí owó bẹ̀rin nílé ayé ẹ̀ àtẹ̀gò kò rí rí. Ẹ kàn máa wò pé ọ̀pọ̀lọpọ̀ yóò wà lú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wà lú òyìnbó tó ń rí tajé ṣe o. Ẹ̀yin ará Nàìjíríà o, ọ̀pọ̀lọpọ̀ wà lú òyìnbó tó ń rí tajé ṣe, tó ń dẹ̀ rí tajé jẹun. Ẹ lọ bèrè dáadáa, wọ́n pọ̀ tó ń rí tajé ṣe, tó ń rí tajé jẹ. Ṣó ti yé yín? Àṣírí wọn kàn ń bò ni. Àṣírí ṣe kí ni? Àṣírí ń bò ní. Ipò wàá lo òyìnbó lásán, tó o bá tiẹ̀ lóúnjẹ àárọ̀ jẹ, àṣírí ẹ̀ máa bò. Kò sẹ́ni tó máa rí ẹ lẹ́yìn àwọn tẹjọ wọn á lo òyìnbó. Àwọn ará Nàìjíríà ò ní rí ẹ pé o ì tí ì jẹun. O lè wọṣọ €5, kó wọ ṣòkòtò €2, tó bá ti ṣáná sí kámẹ́rà, tó ti flip tie, ó ti wà òkè ni ẹ. Ṣọ́rọ̀ mi yé yín? Now, ìyá Àbàdàn, èmi máa dá yín lẹ́bi díẹ̀ o, ẹ má bínú ìyá mi. Ẹ̀bí tèmi máa dá yín ni pé ẹ̀yin ní PS wá bá. Ẹni tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ sí, èèyàn máa ń ràgàbó ni. Mi ò dá yín lẹ́bi ipe ẹgbẹ́ advert ẹ̀ lọ fún wèrè o, ṣùgbọ́n kò yẹ kẹ́yìn jẹ́ kí POS yẹn kó ní interaction pẹ̀lú Esabod, torí ẹni tá ti mọ̀ dáadáa lọ́sàn-án ní Tókunbọ̀ Abọ́dẹrìn, kò dìgbà tẹ́ bá gbéná ojú ẹ̀ lálẹ́. Ẹ̀yin fún ara yín mọ irú ẹ̀dá tó jẹ́. Ẹ ti mọ̀ pé kò sẹ́ni tí Tòkunbọ̀ fẹnu túnṣe láàárọ̀ tí ò fẹnu ba tiẹ̀ jẹ́ lọ́sàn-án àtálẹ́. Ẹ bá ti má jẹ́ kí arákùnrin yẹn kó ní interaction pẹ̀lú ẹ̀. Ibi tí mo ti dá yín lẹ́bi nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Yẹ kẹ́ sọ fún arákùnrin yẹn ìgbé tó bá tiẹ̀ bá fẹ́ ní interaction, kó lọ ra another extra phone, torí ìjọ kan ṣì ń bọ̀ tí Tòkunbọ̀ máa fẹ́ wá ba tiẹ̀ jẹ́. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹjọ́ mò ń bọ̀ o. TikTok yìí ń gbé pọ́ọ̀sù wá tí màá ṣe ọmọ end chat yẹn yà mo ti ṣe. Ó yẹ kẹ́ mọ̀ pé ọjọ́ kan ṣì ń bọ̀, irú àwọn ẹ̀dá tó bá ti wà controversial bẹ́ẹ̀, tó yẹ pé inú ìbànújẹ́ èèyàn ló ti ń jẹun, ẹ sọ fún POS yẹn kó ra extra phone, á wà fún recording gbogbo conversation òun àti Esadog, kó kàn wà kó fi pamọ́, torí njọ́ tí Tòkunbọ̀ bá fẹ́ wá, àwọn náà á prepare lẹ̀ fún un. Ṣé wọn pé ọkùnrin ni wọ́n, wọn ò mẹjọ́ rò, wọn ò dẹ̀ ṣe blogger, wọn ò mọ ẹjọ́ rò, wọn kì í ṣe blogger. Gbogbo nǹkan tó pa tó kún, gbogbo ẹ̀ ló máa gbé bọ́ta. Ẹ rántí ń gbà tí Esadog tó lọ Nàìjíríà lọ́dọ̀ Alhaji Wasiu Ayinde, ìgbà tó débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe gọ́ntagọ́ntà sọ́lọ́dẹ. A sì wà pẹ̀lú ẹ̀ ń gbà yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní bú ìyá mi, ó ń bú bàbá mi, ó rán mi sílé láìṣẹ́ láìró, tó jẹ́ pé ìjà ìlà ń gbé ńgbà yẹn. Mo dẹ̀ wò pé ìwọ fẹ́ kọ́ bo àṣírí titi ẹ, torí kò fẹ́ bá àṣírí titi ẹ ló wá yẹ kó ṣe pé o fẹ́ tà wá dànù, ó wá lọ jí rílí gbé. Èmi nìkan dẹ̀ ni mo mọ àṣírí rílì yẹn. Ká ní kò wá fún ìyá mi, kò wá fún bàbá mi, kò bú wa. Kí ló dé tá a náà lè fàṣírí pamọ́? Kí ló dé a máa fàṣírí pamọ́? Ṣùgbọ́n ó lè wá sọ pé ó fẹ́ bà mí lójú jẹ́, ó fẹ́ rán mi padà sílé, ó fẹ́ bà tèmi jẹ́ láìṣẹ́ láìrò ẹ, kí wọ́n sọ pé mo fọwọ́ bẹ̀, mo fà lẹ́ lọ́n lọ́wọ́. Rárá, mi ní fà lọ́lọ́run lọ́wọ́. Nǹkan gbogbo nǹkan ni màá fi bá ìyá ẹ̀ jà. Mo dẹ̀ pẹ́ SOJ, mo ní SOJ, ọmọ yóò ṣe rílí ẹ, ọmọ yóò kì í ṣe lẹ́kan, rílí lórúkọ ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Èmi mo pe ájì àjókòó ń gbà yẹn, rílí lórúkọ ẹ̀, mo dẹ̀ fún ọ evidence, rílí ni. Ó dún Esadog pé z tú àṣírí òun. Ìwọ tó fẹ́ jẹ́ káṣírí ẹ̀ bò fáráyé, ó ní láti ṣídìí èèyàn. Kò sẹ́ni tí wọ́n máa ní kó ṣí abíyá ẹ̀ sókè tí ò ní rùn láì lo deodorant. Kò sẹ́ni tó máa ní kó ṣídìí ẹ̀ tígbẹ̀ wọn ò ní rí kùjẹkùjẹ. Tó bá ti ẹ mọ kí ló fi máa ṣe coronavirus test yẹn, tó bá ti wọnú fúrọ̀, tó bá rò wọ́n á rí ìgbẹ́ ńbẹ̀. Kò sí bó ṣe lè tàǹbà. Ẹ gbọ́ mi, kò sí bó ṣe lè tàǹbà. Tó bá ti kíní ẹ̀ bọ́nú anus yẹn, ìgbẹ́ díẹ̀ máa jáde like signal pé ilé ìgbẹ́ rè. Kò sẹ́ni tí ò ń yàgbẹ́. Kò sí bí wọ́n ṣe lè package tó àti president. Tó bá jẹ́ kí president yàgbẹ́, tó bá wọ toilet, ó máa bọ́ra sí wòwò ní a whole president of Federal Republic. Ó máa bọ́ta, ó máa yàgbẹ́, ó máa bá yín dọ́gba. That's call for nation. Ìwọ tó bá fẹ́ máa tọ́jú àṣírí ara ẹ̀, ò fẹ́ káṣírí ẹ̀ tú, ò ní tú àṣírí èèyàn, but òun fẹ́ máa tú àṣírí èèyàn, ó wá fẹ́ máa bọ́ tiẹ̀, ah, kò possible. Ayé ní ìdájọ́ wà now. Ìyá Ìbàdàn, ẹ ti mọ̀ pé alágbèédá adẹ́tẹ̀ ní Tòkunbọ̀ tí ò lè fún wàrà. Òun náà dẹ̀ máa ń sọ, ó lóun ò fún wàrà, òun máa ń dá wàrà nu ní. Ó fẹnu ẹ̀ sọ, kì í ṣe ìkà ló fi sọ kókà. Ó ní bóun ṣe wà láyé yìí, òun ò fún wàrà rí, òun máa ń dá wàrà nù. Ó ní ìwọ ta bá rí tó fẹ́ jẹ́ káyé ẹ bàjẹ́, ìwọ ṣàwà fẹ́ lọ ọ̀rọ̀ lọ́hún, òun máa fún ẹ ní advice tó máa fi ba ayé ẹ jẹ́. Òun lẹ fi máa ń rí pé àwọn ọ̀rọ̀ tó máa ń sọ lórí social media, ọ̀rọ̀ bíi kí àwọn èèyàn lọ kọjú ìjà síra wọn kọ́ lọ. Ẹ wo àwọn youth tó wà lórí social media app ń sìn. If you check within, apart from Nigeria, check all the youth in Ghanaians, you will never see them cursing each other on social media like they have group. Check Cameroon youth, they are one. Kò sáwọn tó ń gbéra wọn ṣépè. Esabod create these things for people to be cursing each other. You understand? She created this hatred because within her children, none of them love each other. They are cursed children. Àwọn ọmọ táyé ti gégùn, tó ti ṣépè fún, tó ti tara ìyá wọn kọsẹ̀ ayé làwọn tó tara Esabod jáde. Ó dẹ̀ mọ̀ pé òun ò ní jèrè wọn. Òun ló fi gbin ogun burúkú sórí media tó jẹ́ pé àwọn kan wà tó ń ṣépè fúnra wọn láì ṣe, láì rò, láì ṣe, láì rò, látàrí pé ogun àfọwọ́fà, ogun àfọwọ́fà ni, ogun àfọwọ́fà ni. Ìyẹn kì í ṣe pé a nífẹ̀ẹ́ èèyàn la ṣe ń ṣépè fúnra rárá.
Ogun àfọwọ́fà ni, because èèyàn tó ní làákà.